Tí mo bá kọrin tèmi, tí mo bá pèdè ara. Wọ́n lórin tó ṣọ́jú gidi gan ni, èdè tó ní fact tó yí gbogbo, orin tọ̀tẹ̀ yíyí lẹ́nu gbọ́, àṣà ọ̀tẹ̀ yìí lè lálejò.
Ẹ bóyá jẹ́ náà nù, ẹ rí i pé ọwọ́ ọ̀tọ̀ la gbé wọlé lónìí. Ẹ má bínú pé mo pẹ́ o, ire tí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá.
Mo dúpẹ́ lọ́wọ́ orí mi. Yorùbá gbórin mi wọ́n dìde jó, Ìgbò gbórin mi wọ́n dìde jó, Haúsá gbórin wọ́n ṣe rákà dédé.
Mo ní Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà. Ẹ má bínú o, pópẹ́ wá díẹ̀. Ire tá a kò lọ́nà ló jẹ́ apẹ́ yẹ́sìkẹ́. Ọ̀rẹ́ mi ń kọrin fọ́rẹ́ mi, ẹ̀rí kó dójú ẹ̀. Délé kọrin fún Túndé. Ọ̀ṣà prapra ọkọjá bẹ́ẹ̀. Lọ́jọ́ òní on the 13th of November, bí 50 ọdún sẹ́yìn, wọ́n bí arákùnrin kan sórílẹ̀‐èdè Nàìjíríà. Exactly today, 50 years. Arákùnrin yẹn ṣọjọ́ bí ẹ̀ lónìí. Ẹni tẹ́ ẹ ti máa ń rí lórí ìwòran yín náà ni ẹni tẹ́ ẹ ti ń gbọ́rọ̀ ẹ̀ náà rèé ó rèé ẹgbà.
Owó ló ń jẹ́ mo bá ọ tán, olòṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí. Owó ló ń jẹ́ mo bá ọ tán, olòṣì ló ń jẹ́ ta ní mọ̀ ọ́ rí. Má gbàgbé mi bàbá ò ṣe mí lólówó because.
Happy birthday to Pastor Ayọ̀túndé Ayọ̀dìran. Pastor Ayọ̀túndé Ayọ̀dìran.
Ó yá, able God.
Eh? Ebugo, shower your blessing on Pastor Túndé Ayọ̀dìran lọ́jọ́ òní tí ń ṣọjọ́ bí ẹ̀.
Mo ní able God.
Ẹ a máa lò bẹ́ẹ̀ náà ni. Àlọ́jọ́ músolókùn ẹ́. AB Graphics, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa Samuel Ale, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bàbá Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo kí yín, ẹ kú àbọ̀ o.
Owó ló ń jẹ́ mo bá
Ruth Ọláìdé Adéjùmọ̀, bó o ní, ẹ kú àbọ̀.
Jẹ́ ta ní mọ̀.
Sharon Títílọpẹ́ Ajímọ́kùn Ìjìnlẹ̀, mo kí yín, ẹ kú àbọ̀. Mayor Òkúbóyè, Mèyọ́ Òkúbóyè, bó o ní, ẹ kú àbọ̀ sórí ètò.
Dákun jẹ́ ní ẹ̀.
Ṣọwọ́ ń yára. Ọ̀rẹ́ mi Délé Thomas, àwo tuntun tó gbé jáde, ó ń ṣú tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwo iná là ń play fún ọ̀rẹ́ mi kan tí ń ṣọjọ́ bí ẹ̀ lónìí lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe 50 years. Ọkọ̀ já bẹ́ẹ̀.
Fífẹ́ aya, owó la fi ń tọ́mọ nílé ìwé. Owó má jẹ́ ní ẹ̀ lọ.
Owó má jẹ ní ọlọ́run, jẹ́ ní ọlọ́wọ́, jẹ́ ní ọlọ́wọ́.
Kí n gbélé ayé ṣe nǹkan rere.
Àní kí n gbélé ayé ṣe nǹkan rere, kí n rí mọ̀ nílò gbà. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o.
Dayọ̀ Agboola Radio TV láti kàn sí yín káàkiri àgbáláyé. Èé sàyà.
Jó sí wa lára, orin alóyin lòun délé làwa fẹ́ jó.
Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to Pastor Tunde aka Monami, long life and prosperity. Mo kí yín, ẹ ṣé. Ọlábọ̀délé kan, mo rí yín náà, ẹ dé, ẹ ṣé.
Bẹ́ẹ̀ tí ẹ mìíràn, ẹ ṣá ń gbóhùn erin.
Bẹ́ẹ̀ bá mẹ́rin ṣe bẹ́ẹ̀ ń gbóhùn erin.
Jiyọ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ mọ̀ṣẹ́ ń jiyọ̀ lọ́bẹ̀.
Alóyin lòun ló ń kọrin.
Bẹ́ẹ̀ mọ Dayọ̀ Agboola Radio TV, ẹ ṣe à ń gbọ́ ṣọwọ́ ń ya óre ẹgbà.
Àlùjọ sí wa lára.
Làwa fẹ́ jó.
Ó tún ti dé.
Délé Thomas, àlùjọ sí wa lára, orin alóyin lòun mọ́.
Mo ní àwo tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń shoot ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ẹ̀ ṣó báyẹn shoot ẹ̀, wọ́n send ẹ̀ sí mi. Mo ní wọ́n gbé wá sórí ètò, ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn ẹ̀rọ yìí dákúdájí, àbíkú lọ̀pọ̀lọpọ̀ nù wọn. Ìmí ìtẹ́sẹ̀ kí okùn bọ̀ lẹ́nu pé yá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọlọ́fàá.
Wọ́n ń jó gbogbo Indianapolis, wọn ò lè fi para gbogbo Minnesota pátá, wọn orin délé ni.
Délé Thomas, àlùjọ sí wa lára, orin alóyin lòun mọ́. Làwa fẹ́ jó. Délé Thomas, àlùjọ sí wa lára, orin alóyin lòun mọ́. Làwa fẹ́ jó.
Bí Délé tọmọ yẹn ń da àlùjọ sí wa lára, tá à ń yí gbogbo ẹ̀ mọ́ ọkọ̀ jẹ́ àbí kíáfù. Lónìí à ń celebrate Pásítọ̀ Ayọ̀túndé Ayọ̀dìran, àwo Wálé Ọlọ́lá, àwo Samson Ọ̀kẹ́, àwọn àwo Fíkì, àwo gbogbo wọn. Mo rí yí o, ẹ̀kú àbọ̀.
Ẹsẹ̀.
Ó lè forí jó.
Ó yá, gbé body ẹ, gbẹ́sẹ̀, gbé gbogbo ara kó jó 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 jó.
Délé ló lórí ara.
Gbé body, gbé body, gbé body, Gbé body,
Tó bá lè jó, náwó ẹ̀ sókè. Kò dẹ̀sẹ̀ yẹn rú, kò dẹ̀ ṣàkùṣàkù.
Gbé body, Gbé body, gbé body, Gbé body, gbé body, Gbé body, Gbé body.
Ó yá, gbẹ́sẹ̀. Ìjó délé alóyin lóhùn. Tó bá lè jó, gbé body. Ó yá, gbé body. Àwa lálẹ́dẹ̀, ó yẹ bá wa tún gbá.
Ọlábọ̀dé wèlé kan, wọ́n ní PG in the house, I can see you. Wọ́n ń jó, wọ́n ń dìde ẹ̀ ó lè bò sẹ́ẹ̀rì káyàyà ẹ̀mí náà nìkan ọkọjá bẹ́ẹ̀.
Àwa lálẹ́dẹ̀, ó yẹ bá wa
Bẹ́ẹ̀ bá ṣe ń jó, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí Pásítọ̀ Túndé Ayọ̀dìran happy birthday. Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa yin lé kánná yẹ́sìkẹ́, ẹ máa ṣe watch party yẹ́sìkẹ́, ẹ máa like ẹ̀.
Bàbá bùkún fún wọn.
Bùkún fún gbogbo wọn.
Àwọn tí wọ́n bùkún fún mi.
Èrò bá mi tọ́jú òní tèmi Ọláwùmí Àdùkẹ́ níná lówó ọmọ púpọ̀ yìí. Aya Máyégún ro ní tèmi.
Nǹkan tó kẹ́dùn mí bárakùnrin tí mò ń pílẹ̀ orin rẹ̀ Délé Thomas yìí kì í kí èmi ẹgbẹ́ sólórin ògbúdọ̀ kó lórin ni, ṣé pèdèpèdè ògbúdọ̀ kí pèdèpèdè? Mo sọ pé wọ́n fún lẹ́gba ó dẹ̀ kẹta ẹ̀, ẹ̀kíní kẹ́bẹ̀, kejì kẹ́bẹ̀, kẹta jẹ̀ǹjẹ̀ tán.
Adésànyà ní ìmùlẹ̀ Dr. Súnkànmí Adéyínká.
Tó bá ń gbọ́ mi, ẹ bá ń sọ fún pé àwo onígbàwo nígbàwọ́.
Àbúrò Kúnlé.
Báwo ò bá gbàwó ń gbọ̀wọ́ ń kọ́ àwo àtẹ àwo àyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀.
Joy Fámútìmí.
Àwọn tí wọ́n bùkún
Awọládùnní gbogbo Agége. Dr. Babájídé onítèmi. Olùtìmẹ́yìn ọkọ Dr. Mrs. Bọ́lájí.
Màmá wípé ọ̀rẹ́ mi olówó tó o bá lówó mọ́ pé pàdé ẹ lọ́lẹ̀. Ọ̀rẹ́ mi Délé Thomas ó ń shoot àwo ẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rẹ́ mi Túndé Ayọ̀dìran ó ṣọjọ́ bí ẹ̀ 50th birthday lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀rí pọ́kànjá bẹ́ẹ̀, mo wá mú méjèèjì, mo wá lẹ́pọ̀ ló wá dodindi ẹgbàá.
Ọkọ kẹ́ńpẹ́nàtì ọlọ́dún ní. Ṣaléwá aya pòfẹ́sọ̀ mi. Olú olówó òkèrè mi.
Bùkọ́lá Táyọ̀ Ọdẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Ryan Sharif, mo kẹ́yìn náà. Báyọ̀kún Òkúbóyè, Mèyọ́ Òkúbóyè, Yọ̀kan mo rí yín, ẹ̀kú àbọ̀.
Alájà Abímbọ́lá Kọ́mọláfẹ́, àwọn Alájà Fatima MD Fab Jewelries. Èmi ò jẹ́ gbàgbé àwọn tèmi o. Àjọkẹ́ owó.
Wọ́n fẹ́ràn mi, wọ́n like mi, wọ́n kó mi jẹ.
Aláṣẹ Èdè Liquor and Wine. Aya Olùṣègùn Ọ̀kẹ́ owó.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà láti Dayọ̀ Agboola Rédíò TV, Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bàbá ló ń tẹ̀ Digital Studio, ibẹ̀ láti Beam Life to the World. Tí ẹ bá ń gbọ́ wa, Ṣọ́wọ́nyá náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ọládèwálé lẹ́kan, mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀.
Ọkọ Ṣọlá bèbí ò ẹni rẹ̀. Ẹ bá mi tọ́jú Olúwa ṣèyí mi. Aláṣẹ Famous Restaurants, Houston, Texas.
Ẹ wo, ànírọ́jọ́ músolókùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àsìkò láti wéèsì níbi tá a ti ń to àwọn ẹ̀rọ mẹ́rọ, tá a ti ń to ohun irin mọ́rin, tá a ti ń to wáyà mọ́ wáyà. A ní a gbúdọ̀ ṣe lónìí ká kí ọ̀rẹ́ mi tó ń ṣọjọ́ òbí rẹ̀ lónìí, torí pé lọ́la lọmọ mi náà ń ṣọjọ́ òbí. Àfẹ́dá méjèèjì pọ̀, ẹ̀rí pápájà bìkíáfù. Ọ̀rẹ́ mi ń ṣọjọ́ òbí lónìí, Pásítọ̀ Túndé Ayọ̀dìran PTA báyìí máa ń pè nù, aka Mọ́nàmí, ó ń ṣọjọ́ òbí ẹ̀ lónìí. Tó bá wá di lọ́la lọ́ọ̀dì 14, Àyànfẹ́ Olúwa ó ń ṣọjọ́ òbí ẹ̀ náà. A ó tún dálẹ̀, ó máa lékè ńkà lọ́la. Á kàlàbà síkà ìdèrèbò kórè à.
Mi ò jẹ́ gbàgbé àwọn tèmi o.
Wọ́n fẹ́ràn mi, wọ́n like mi, wọ́n kó mi jẹ. Lọ́lọ́lọ́hún lórúkọ Jésù, ẹ ò ní tẹ́.
Ẹ ò ní tẹ́.
Ẹ ò ní tẹ́.
Túnjí Mẹ́dì sọ ṣé mo dúpẹ́.
Ẹ ò ní tẹ́.
Ọ̀rẹ́ wọlé òye nù.
Àbí wọ́n tẹ́tì?
Ọkọ Yọ̀mí mo bá ròde.
Wọn ò gbúdọ̀ tẹ́. Àwọn tó ń gbọ́ tiwa gan ò gbúdọ̀ tẹ́. Àwọn olólùfẹ́ wọn ò gbúdọ̀ tẹ́. Dinobu Dinobu bàbá nìyẹn, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Tẹ́ ẹ bá ń gbọ́ mi. Ọ̀rẹ́ mi Pásọ Túndé Ayọ̀dìran ló ń ṣọjọ́ bí lónìí. Special ètò rèé fún Túndé Ayọ̀dìran. Àwa ń lo orin Délé Thomas Alóyin lóhùn gbójìgìjìgì, master of Houston, Texas. Orin ẹ̀ náà là ń lò fún. Hey.
Aláṣẹ Desley Physical Therapy. Ìyẹn tó wà l'Amẹ́ríkà. Ọ̀rẹ́ Ọlábọ̀dé ààrẹ.
Yẹmí Olúfádé, mo rẹ́yìn náà o.
Ìwé mi o.
Yẹmí Olúfádé, ẹ kú àbọ̀ sórí ètò. Lẹ́sàríkàyà ẹ̀mí náà nìkan ẹ̀mí sọ mílẹ̀ náà wò tí ì dé ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ẹ ò ní tẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́, ẹ ṣeun.
Ọpẹ́ ọpẹ́ náà lámọ̀dú, ọpẹ́ lámọ̀dú. Àrùn fáyọ̀mọ́ káyọ̀pẹ́ ló kù. Ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ ọ̀rẹ́ mi Túndé Ayọ̀dìran. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ ọ̀rẹ́ mi Délé Thomas. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ Bàbá ló ń ta. Ọpẹ́ náà lámọ̀dú. Ẹ ṣeun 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 ṣeun, ẹ ṣeun ṣeun bí ọwọ́ ọ̀nà ẹ̀.
Olúwa tóbi lọ́ba, bàbá tèmi tọ́pẹ́ ọkọ̀ Fátóhún. Ọlátúnjí Mendis, ọ̀rẹ́ Ọlátúnjí lógun lẹ́kọ̀ọ́, ìyẹn ọkọ̀ Kudirat, bàbá Kudis, bàbá Ṣadé, bàbá Wálé, bàbá Kúnlé. Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ mi.
Lóòótọ́ lóòótọ́, àpẹ́ ká tó wọlé, ṣùgbọ́n ẹ má bínú, àwọn ẹ̀rọ wa ló ń ṣe bí ẹ̀ ń yọnu díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti dáwọ́lé. Muideen Àyànkúnlé, ọ̀rẹ́ mi ọlọ́wọ́ ọdán, bó ṣe ń lùlù, bó ṣe ń lu talking drum, ló ń lu bàtà. Arákùnrin àsìmọ́ ọjọ́, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní bó ṣe wù ní ó ṣe, ọkọ ìyàwó yóò san ròmọ́dì, bó ṣe wù kó kéré ní ó kéré. Ẹ wo àwọ̀ yàrá kéde ní kéré mbọ́njí, àsáré polówó táǹtà ká tó wá padà sórí ètò. Yẹ́sìkẹ́ ayin bóyá jẹ́ náà nù gbé wọlé arákùnrin wọ́dà wọ́dà.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i.
Ṣọwọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Ṣọwọ́nyá.
Ni ó máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọwọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọwọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọwọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọwọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò ẹ̀bùn mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹfun pé náà kíkan ìpè ìyìn rere kó dún jákèjádò ṣètì gbogbo ẹ̀dá.
Ọdún ìdásílẹ̀ ti dé padà, ẹlẹ́ṣẹ̀ padà.
Ọdún ti dé o.
Ọdún ìdásílẹ̀ ti dé padà, ẹlẹ́ṣẹ̀ padà.
Ẹ ń ọ u ọ e a ọ a a a. Ọdún ìdásílẹ̀ ti dé. Kí lọ́dún ìdásílẹ̀? Celebration ní 58 rèé. Túndé Ayọ̀dìran ó ṣe 58, ó ṣọjọ́ ẹ̀ lónìí. Ọjọ́ òní gangan náà bí ọjọ́ òní ló ṣe bẹ́ẹ̀ de ẹ̀rí pọ́kọjá bìkíáfù. Ẹlòmíì á lóun á tún Saturday àti ẹ̀gbọ́rúwa ìta àti ẹ̀rí bí oṣù 3 kún. Ẹ má bá mi kí Túndé Ayọ̀dìran o tó ń ṣọjọ́ bí ẹ̀ lónìí níbikíbi tó bá wà, kẹ́ ẹ ní àṣèyí ṣàmọ́dún. Mo rí yín o, bàbá wa Adédìran Adéwálé, ẹ kú àbọ̀ sórí ètò. Orí Adé Samuel, mo rẹ́yìn náà. Ìjíwọlé Olútóyìn Clara, gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yá lélẹ́ iṣẹ́ láti Dayọ̀ Agboola Radio TV. Tó bá yẹ pé gbà àkọ́kọ́ rèé tẹ̀yìn ń jọ ìwà, ẹ mọ̀jọ sọ pé ẹ ti miss kan, ṣùgbọ́n ẹ miss ẹ̀ náà, ẹ gbọ́dọ̀ miss ẹ̀ torí Ṣọwọ́nyá ni. Ẹ pàdé wa lórí Samis Dayọ̀ Agboola wà lórí Facebook o, tàbí Dayọ̀ Agboola Radio TV, tàbí Dayọ̀ Agbomídé Diamond, tàbí kẹ́ ẹ lọ wo Baba Ló ń ta. Tó bá jẹ́ orí YouTube ńkọ́, ẹ lọ Dayọ̀ Agboola Radio TV, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ lọ lórí Google, ẹ̀yẹn type Dayọ̀ Agboola bẹ̀, yóò kó ogun ẹ̀ jáde. Ẹ lè download lórí application wa o, ó wà lórí Google Play Store. Ẹ rí pé mò ń rush ẹ̀ bí ẹ kó dùn lẹ́nu. Yẹ́sìkẹ́, Olúwa ló ṣe wonder, bàbá lókè ló bá wa ṣe lónìí ọjọ́ ìbí Ayọ̀túndé Ayọ̀dìran ẹgbàá.
Èmi àbàtà káfíra tún pa, mo wá dẹni àjítọ́nà wò. Èdùmàrè ṣàánú ayé mi, bàbá lókè ló ń yẹ mi sí, ẹ ò rí bí.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Ló ń ṣe wonder fún mi.
Bàbá lókè ló ń bá mi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pé 50 tẹ́ẹ̀rí tó ń dán rí. Ẹ̀wọ̀n arákùnrin yìí ń gbà tó ń ṣègbéyàwó, ó nírun lórí. Ṣùgbọ́n nísìnyí inú kẹ́rì kó dé fìlà tàbí kó dán rí. Kí ló dé? Wọn àfẹ́ kẹ́rì pé ogun wọn ti pa lórí ni. Àwa tá a pa lórí, irun tí wáyé kún óre at 51 óre.
Lókè ló ń yẹ mí sí, ẹ ò rí bí sẹ́.
Olúwa ló ń ṣe wọ́ndà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó lè yẹ o tó fi ń dà irun, tó fi ń dà irun lójoojúmọ́. Rebecca Lọ́púdàwọ́lọ́, I can see you, welcome to the show. Arákùnrin ẹ̀rí pé irun ń bẹ lórí ẹ̀ ń gbà ń ẹ̀yìn ẹ̀wọ̀rú eléyìí ẹ̀ lè rírun bẹ́ẹ̀, ó ti lọ, ó ti pé 50 years. Fìlà ló tún fi gé bẹ̀ ń ọ̀pá ńlẹ́rìn ni òjì, ẹ̀ má bínú ayé àṣàkàyà.
Bàbá, ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ o oore.
Bàbá, ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ oore.
Bàbá, ẹ ṣé, ọ̀rọ̀ ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ oore. Oore tí mò ń dúpọ̀, ọpẹ́ tí mò ń dúpọ̀. Àwọn tá a jọ sọmọ èké àrí gbogbo 150 lójú wa náà, àjọ ní 50 pọ̀, àtúnjọ ń lọ. Àgbọ́pẹ́nikẹ́ni síìkì, àgbọ́pẹ́nikẹ́ni ṣe aláìsí. Olúwa ọba, àdúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọpẹ́ ni, ọpẹ́ ni. Ìbọn rẹ̀ ibì kan náà ní kọrin yìí. Bóde yìí pẹ́nu tiẹ̀ pọ̀, Ọládélé Thomas. Ọ̀rẹ́ mi kan náà ní í ṣe birthday. Ọ̀rẹ́ mi kan náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Adéwálé Ọlọ́lá, àwọn tiwa nù ní UK. Èyà sáré àkápò rédè ẹ̀mí ní sùúrù, ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ọmọ aráyé ò rí mi mú, ẹ ṣé o bàbá. Ọkọ ọba, àdá ọba, kò ṣá mi lẹ́sẹ̀ o. Bàbá, ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ o oore.
Bàbá, ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ oore o.
Bàbá, ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ o oore.
Bàbá, ẹ ṣé, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo dúpẹ́ oore o.
Mo ní bó ṣe máa bẹ́ńbẹ́ ló máa bẹ́ńbẹ́. Ọkọ ìyàwó yóò lọ́ṣọmọ́dì. Ẹ má bínú pé àríjù báyìí lọ lórí ètò torí pé àwọn ètò míì fẹ́ wọlé. Ẹ má bínú, ẹ bá lò bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀. Ẹ tún jẹ́ pàdé lọ́la. Ọ̀la òde yìí, ọmọ alátọ̀bọ̀gì, ọmọ asẹ́lẹ́kẹ́jọ, ó máa dènà bí ó máa fa aláǹtàdání. Ẹ wo ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwọn aláwọ̀ máa wà, ẹ̀yìn lámọ̀ bá. Ire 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 ayọ̀ ló máa máa bá yín o. Ẹ bá mi kí Ayọ̀túndé Ayọ̀dìran pé láti Dayọ̀ Agboola Rédíò TV, à ń kí ikú ọjọ́ ìbí rẹ̀, àṣèyíṣẹ́ mi, ìgbà ọdún ọdún kan ni. Ǹjẹ́ tí ìgbà tá a tún máa pàdé lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ ń yá, màmá wípé ó dàbọ̀.
Ọmọ rẹ̀ kó iṣẹ́ rẹ̀ ò láyé mi, ó ṣeun ṣeun.
Ẹ̀mí mímọ́ ṣàánú mi, mo mọ̀ọ́rẹ́ fún iṣẹ́ rẹ̀ ò láyé mi. Ẹ ṣé bàbá, bàbá ti ṣàánú mi.
Ọmọ rẹ̀ kó iṣẹ́ rẹ̀ ò